الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد
الله عليه وسلم.
وعلى آله وصحابه وسلم.
آمين.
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 Our father, the visitor of Muhammad Kamaluddin University, the Khalifatul Adabiyyin, may Allah elongate your life
آمين يا رب العالمين.
so as to see and to witness the graduation of these students. The Vice Chancellor, the Registrar, Management here present, the Chairman of the Branch Society of Nigeria, our Overseer, the General Secretary of Ansar Islam Society of Nigeria, equally the chairman of this occasion, the Contact Committee Chairman, members of SWC here present, members of Ansar Islam Society of Nigeria, branch, zone, and headquarters, our mother Mu'allimat of Kwara State, Fadilati Al-Sheikha Al-Sayyida Raihana Al-Adabiyya Al-Ansari, جدد الله صحته.
آمين يا رب العالمين.
The Amiras here present, my colleague students, the pioneer students of Muhammad Kamaluddin University, the Adabi Union here present, ladies and gentlemen, what can I say, brothers and sisters in Islam. Assalamu alaikum wa rahmatullahi.
وعليكم السلام ورحمة الله وبركاته.
It's a great honor for me to be invited to this kind of lecture. They call it maiden lecture. Who am I? I'm happy, as it was being said by the registrar, I hail from this school.
الحمد لله.
I was one time a pupil, a student, as well as a teacher in this institution. I mean Al-Azhar, under Baba Aladi Agba.
الحمد لله. رحمة الله عليه.
Well, initially when the registrar called me that there be a public lecture, I took it as a joke, as usual. As usual. Until last week, Thursday, when the registrar was telling me, do I have a paper to present? I said, paper?
حياكم الله.
We do crack jokes and riddles at times because I'm a student under him.
الحمد لله رب العالمين.
So it was before yesterday somebody called me that hope you are preparing well for that lecture. I said, which lecture? He said, Mama can making lecture, Mama cannot. I said, ah, you know you want to do.
حياكم الله الكريم.
Lie, it was before yesterday. I started writing my things and gather things together. That's why I couldn't be able to bring the copies, more copies. But inshallah, I will let the university get copies of these two lines I was able to write.
الحمد لله.
Ah, Baba Alade Agba.
رضي الله عنه.
Rahimahullah ta'ala.
آمين.
Apology, sincere apology to our mothers. Inshallah, as the VC, our able VC, have just said that inshallah, ẹnu ẹ̀sùn ìbò ní àná.
Ẹ má jẹ́ ọ̀sọ̀túnmọ̀ ẹ̀. But because this is a global gathering that it will be referred to ever, ever in life, that the first maiden, the maiden public lecture of Muhammad Kamaluddin goes thus. That's why I want to take your time, 2 or 3 minutes, to talk with my colleagues. Maybe it may be an advantage side for them, for their future. So the time I visited you, I told you whoever enroll and apply to this university should refer to him or herself as Adabi.
Inshallah.
You are all student and pupil of Sheikh Muhammad Kamaluddin. If a Christian registered here, he's allowed to say, "Ana Adabi."
Inshallah.
A pupil from primary school, secondary school, even that intermediate college, and the second chance we establish, more especially for the adults, you are 100% allowed, permitted to refer to yourself as pupil of Sheikh Muhammad Kamaluddin. And if you fail to do that, you are not okay.
Inshallah الكريم.
You are not okay. Now, the theme of the lecture is From Ibtidaiya to University, the enviable legacy of Sheikh Muhammad Kamaluddin Al-Adabi. Tarikatun Mugbita. Tarikatun Mugbita Sheikh Muhammad Kamaluddin من مرحلة الابتدائية إلى مرحلة الجامعية. هناك فرق بين الحسد والغبط. حسد والغبط هذا هو. حسد والغبط. Hasad ní kéta. Gíftù ní kó rí nǹkan tó dáa lára ẹnìkan kó wá sọ pé irú tó ṣe fún Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, àmọ́ jẹ́ tèmi ó ju ti. Méjèèjì ní bẹ́ẹ̀ lára àlájàgbọ̀. And we can finally realize that at the end of the lecture. Introduction, sir. The visitor, sir. Sheikh Muhammad Kamaluddin as a pivotal figure in Islamic education in Nigeria, also known as Alhaji Agba Ojubatu Zaman, was a distinguished Nigerian Islamic scholar and reformer born in the 20th century in Ilorin, Kwara State, Nigeria. He hailed from Ara Agbaji family in Masinga area, a neighborhood renowned for its Islamic scholarship and religious teaching. You may come across the date of Sheikh Muhammad Kamaluddin. People will be saying 1905. Baba himself rebuked it. That's why I said around 20th century. Allah knows the time Baba was born. And Muhammad Kamaluddin said a life and education laid a strong foundation for his future endeavors in Islamic scholarship and reform. His contributions significantly shaped the landscape of Islamic education in Nigeria, especially in the southwest that is composed of six states: Ekiti, Lagos, Ogun, Ondo, and Oyo. In fact, he left an indelible mark in his home city, Ilorin.
Alhamdulillah.
Background and early life. Sheikh Muhammad Kamaluddin Al-Adabi, also titled as Ujubat Zaman by Sheikh Dindi. Yes, I said By Sheikh Dindi. It was Sheikh Dindi that called Sheikh Muhammad Kamaluddin Ujubatu Zaman. That is the wonders of all time, not Ujubatu Zaman. I stand to be corrected. There's difference between Ujubatu Zaman and Ujubatu Zaman. If you say Ujubatu Zaman, that is the Ujubatu of that of his time. It is Ujuba till the day of resurrection. Mindful of the saying Ujubatu Zaman.
حياكم الله الكريم.
Was a distinguished Nigerian Islamic scholar, as I've said. His father, Malam Habibullah Bun Musa Al-Arbaji, they migrated from Agbaji quarters in Ilorin. And you know those Agbaji people, most of them are Sheriff. That's why níbi òkè wọn máa pé ọmọ Ṣìlú tó bá ohun ṣe ńlá tán. They are descendants of Sheikh. They are the family of Sheikh Muhammad Kamaluddin are descendants of Sayyidina Muhammad. Shiru is Sherif. Sherif. That's why they say ọmọ Shiru tọ́ba òun ṣe ńlá tán. His father, his mother, and his mother was Alhaja Khadija from Ile Imam, Itakudima. His father was a respected Islamic scholar, and his mother also came from a lineage of scholars. Growing up in a devout Muslim household, Sheikh Muhammad Kamaluddin was immersed in Islamic teaching from early age. He began his Quranic education and completed it in 1919 under Malam Ahmad Tijani and Malam Salahuddin, both from Babata Compound, Alore Ilorin. Like many of the coming Islamic scholars, Sheikh Kamaluddin committed the glorious Quran into his memory. حفظ القرآن منذ صغره قراءة مجودة.
الحمد لله.
In 1920, he furthered his studies under the prominent Arabic scholar Sheikh Muhammad Jami Tajul Adab at the Zumratul Adabiyya School. Under Sheikh Tajul Adab mentorship, he began delivering public lectures, with his first lecture taking place in Ubo, Benin Republic.
لا إله إلا الله.
This one worth of mentioning. His father and his mother did not enroll Sheikh Muhammad Kamaluddin with Sheikh Tajul Adab. It was Sheikh Tajul Adab himself came to his parents to seek for his hand, to allow Sheikh Muhammad Kamaluddin to be one of his. Why? Because of the miraculous feature he saw in him.
كفاني فخرا من بأيدي للدين ما في بأيدي كما للدين مثوى المؤدب.
Sheikh Muhammad Kamaluddin early life and education laid a strong foundations for his future endeavors in Islamic scholarship. Sheikh Muhammad Kamaluddin early exposure to Islamic knowledge and the environment of learning in which he was raised were crucial in shaping his future as a renowned scholar and reformer. Here are the key aspects of that formative period. One, socio-religious context of his upbringing. The socio-religious context of Sheikh Muhammad Kamaluddin Al-Adabi upbringing in early 20th century in Ilorin, Nigeria, played a significant role in shaping his spiritual and intellectual development. Key aspects of this context include Islamic heritage in Ilorin. Ilorin was a major Islamic center in North Central, founded by Fulani Muslim Sheikh Ali Bunu Janta. Say Shehu.
In the early 19th century, by the time of Sheikh Kamaluddin's birth, it had become a hub for Islamic scholarship. The city was home to prominent Islamic scholars and a strong traditional Quranic education. There are numerous alfas in Ilorin. Those who join hands together with Sheikh Ali to build Ilorin, to raise Ilorin to be an envious town in terms of religious and Arabic studies. Among them, Sheikh Begore, Sheikh Kokoro, Sheikh Bube, Sheikh Tajul Adabi, and so on and so forth. Roman figure 2, colonial influence and Western education. Nigeria was under the British colonial rule, which introduced Western style education and Christian missionary activity. This posed a challenge to Islamic scholars who viewed Western education was suspicious, fearing it would erode Islamic values. The resulting tension between Western secular education and traditional Islamic learning was a defining feature of the period. That was the time Sheikh Muhammad Kamaluddin emerged. Resistance to Christian missionary activities. Christian missionaries, supported by the colonial administration, were active in spreading Christianity and building schools. Many Muslims in Ilorin and beyond resisted missionary influence, seeking to preserve their Islamic identity and educational tradition. This environment likely influenced Sheikh Muhammad Kamaluddin later efforts to modernize Islamic education as a response to Christian missionary schools. Sheikh Kamaluddin and his teachers' legacy. Ibi iṣẹ́ wà ní. Gbogbo tó sọ̀rọ̀ àǹdí àlájẹ́ àgbà ńgbà wọ́n dìde tó lè má mú yàn lẹ́kọ̀ọ́ ni. Àsìkò wòwò ni. Àsìkò tó já sí pé kò sí tó máa ń ṣe ju kọ́lọ̀ dí òfì kóhun sọ. Ọba rí ìdáàsà kọ́kà kọ́ máa fi sáyé. Àsìkò òun ní bàbá tí Ọlọ́run ti wá pé bàbá fúnra wọn tó ṣe déédéé mọ́díwù ṣéwù ṣe rí tọkọ nínú àmùsíyà tó ní àlefa lọ́síkà. Wàlẹ̀ ìbá àdẹ́tẹ̀ wọlé kalẹ̀. Ọ̀tàtí fúlàn wà kàdà ànújábá filẹ̀.
ألف النسك والعبادة والخلق وتطفلا وهكذا النجبا.
Níbi ànábì, ó ní àlefa nùsíkà. Wàlẹ̀ ìbá àdẹ́tẹ̀ wọlé kalẹ̀. Ah, ànábì dún ní mọ́.
ألف النسك والعبادة والخلق وتطفلا وهكذا النجبا.
Ọ̀tàtí fúlàn Wọ́n sì ṣe Ọlọ́run láti kékeré kèé bá wọn ṣe pálapàla. Ànábì ò ṣe pálapàla rí. Bó ti ṣe rampant ní Arabia Peninsula, ànábì ò mutí rí. Bí adultery and fornication kò ṣe rampant lásìkò ní Arabia, ànábì ò tẹ̀sí náà rí. Tífúnà
وتطفلا وهكذا النجبا.
Tífúnà ó bẹ̀rẹ̀ láti kékeré ni o, wọ́n ní wàhálà kàtà ló jàmbá. Ọmọ tí ọba já sámú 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 bí tiẹ̀ ló ṣe nínú. That was the case of Sheikh Muhammad Kamal. Sheikh Kamaluddin and his teachers legacy. Wọ́n wá dọ́dọ̀ àfa. After the demise of his teacher in 1924, Sheikh Kamaluddin, who was enjoined by his teacher to preserve his heritage, gained his stability in 1926 to continue the legacy of his teacher and started teaching his Arabic studies students according to the primitive method of sitting on the floor and so on. This effort produced first set of students such as Sheikh Yaqub Alawo, Sheikh Sharafuddin Agaga, and Sheikh Salahuddin Akokagi, the father of second Mufti of Nigeria of Ilorin. Sheikh Salahuddin Akokagi. Please don't miss it up. I'm not referring to Sheikh Khidr. But Sheikh Salahuddin, the father of Sheikh Khidr, was also a student of. That's why Baba Okagi used to say, ta ló tó bẹ̀ ní oyin tí ó fọwọ́ gbáyà nígbà ní. Then, Wọ́n á ní bàbá mi ọmọ kéwú Àlàjì Àgbà, èmi ọmọ kéwú Àlàjì Àgbà, ọmọ mi ọmọ kéwú Àlàjì Àgbà. The challenge us that day kò wá sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà, àmọ́ lónìí.
Akramakumullah.
Àwọn rí bàbá, ọmọ, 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 alhamdulillahi. They were the first set before. Allahu Akbar.
Allahu akbar kabira. كفاني فخرا كنت من أدبيتي بأيدي كما للدين مثوى المؤدب.
Why Sheikh Salah, Sheikh Khidru Salahuddin, the second Mufti, Alhaji Sheikh Musa Alfala Alomata, Sheikh Abdulrahman Salahuddin Babale, popularly known as Missioner, and Sheikh Hashir Alaya, among others, are regarded as second set. That's what we learned. This is in line with one of his scholars' sayings that reads, إذا كان نشر ذنبا
إذا كان نشر العلم ذنبا معاقبا
عليه فإني أشهد الله
عليه فإني أشهد الله مذنبا.
And if spreading knowledge was a sin to be punished on, then I call God to witness that I'm a sinner. Tí bàbá dé bá gbà fún àwọn kú tán, káàfà àwọn ọmọ bàbá yẹn. Káàfà àwọn tó kú ni wọ́n ti gba iṣẹ́. Àgbọ̀ pé àfa àgbà ni Muhammad, wọ́n ní orúkọ tí àfa àwọn máa ń pe àwọn Muhammad. Ìyàwó wọn sì gbé wọn lẹ́sẹ̀ nígbà tí wọ́n wà lórí bẹ́ẹ̀dì tí wọ́n àárẹ̀ tí wọn ò ní sè ní ìmá. Ìyàwó wọn gbé wọn lẹ́sẹ̀, wọ́n wá ní gbé wa kalẹ̀ kí Muhammad ó gbà. Wọ́n wá àfa àgbà ní kíyàwó àwọn gbà wọn kalẹ̀, kálàjì àgbà gbà wọn. Àlájì àgbà wá gbé wọn, wọ́n wá ní ọwọ́ rẹ̀ dà. Ilé kéwù mi azùmọ̀ràtìlẹ̀ àdàbíyà ọ̀dọ̀ ọwọ́ rẹ̀ òun rẹ̀.
لا إله إلا الله.
Gbé lárugẹ bó bá wá ṣe gbé sí ló sì gà sí.
لا إله إلا الله.
People are challenging us. Well, are challenging me. Let me refer to myself that why Alhaji Agba should be called Khalifa Adabi. Somebody challenged me. They were two in number. That why Khalifa Adabi, Khalifa Alhaji Agba should be referred to as Khalifa Adabiya, not Khalifa to Sheikh Kamaluddin. After all, we have the descendant of Sheikh Tajul Adab. I say thank you. It's a question that we can't to be answered.
حفظكم الله شيخنا.
Àlẹ́ áàdù tí ń bẹ, àdéhùn tí ń bẹ láàrin àfáàgbà àtàlájì àgbà níjọ́ tí wọ́n ó gbélé kéwù wọn kalẹ̀, ta ni wọ́n gbé fún?
Alhaji Àgbà.
Ṣé wọ́n wá kú tán, gbogbo wọn náà wọ́n ṣiṣẹ́ àfáà wọn? Gbogbo àwọn àfáà wọn tó ké lọ́dọ̀ àfáà àgbà làfáà wọn. Nígbà kálukú tí wọ́n wá kú tán, ta ló sọ ilé kéwù rẹ̀ ló kọ ilé kéwù àfáà àgbà? Kálukú ń lọ sọ ilé kéwù rẹ̀ ló kọ tó wù ú tí ń fi ń tì sí ara rẹ̀. But bàbá tó gbé níta fà mí ni wọ́n ṣe azomuratul adabiyya. Later ní Kàmàlíyà pọ̀. You see that in this lecture. Ó sì ní.
إذا كان نشر العلم ذنبا معاقبا عليه فإني أشهد الله مذنبا.
From that time, ẹ lè gbọ́rọ̀ kan lẹ́nu àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ àfáà mi, àfáà mi, àfáà mi, who was portraying Sheikh Tajul Adabi than Sheikh Muhammad Kamaluddin. If not because Sheikh Muhammad Kamaluddin, you will not even know who is Sheikh Tajul Adabi.
Baba abandoned his project, Baba abandoned himself and submitted himself to portray the legacy of his teacher, Sheikh Muhammad Kamaluddin. Rahimahullah.
آمين. عليه فإن أشهد الله مذنبا، عليه فإني أشهد الله.
Àfálẹ́sẹ̀ pé ọ̀nà tí bàbá ń bí káàfà àwọn bí kọ́ máa ń kéwù làwọn náà kọ́kọ́ fi pilẹ̀. Kì í ṣe pé gbàrà káàfà àwọn kú tán náà ni wọ́n sì gbé kinní yẹn ń jẹnẹrétì sí wọn lára wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Sunnatullahi tadarruj. Sunnatullahi tadarruj wa tatawwur. Gbogbo tẹ́ rí tí ọba ti dá díẹ̀ díẹ̀ ní ó bẹ̀rẹ̀. Ọmọ tó bá dìde lóòjọ́, tó sọ̀rọ̀ lóòjọ́, tó rìn lóòjọ́, ha kí ìyá rẹ̀ ọmọ lábìrá o. Ọmọ tí nǹkan rẹ̀ ń lọ déédéé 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 tí ò rí nǹkan kan tí ó kàn lẹ́sẹ̀, kí ìyá rẹ̀ ọmọ lábìrá o. Àwọn tí ń bá ń wọ́, tí ń bá ń wọ́, wọ́n pé wọn ò rí, tó bá padà yá yóò dé ni wọ́n rí. Ẹni wọ́n ní wọ́n máa wọlé ẹ́ lọ́gbẹ̀ẹ́ dé kinní kan tí ọ̀hún á padà mọ́ mọ́, ìwọ ló wá dáa ju ẹni ó pilẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ kétékété pìtì ọ̀sán ju kìtì kìtì wá gbé ó ṣe déédéé sunnatullahi
حفظكم الله ورعاكم.
Àwọn tó ṣáájú ọ̀nà tá a fa àwọn fi ń kọ́ wọn kéwú náà ni bàbá fi kọ́ wọn, wọ́n jòkó lẹ́lẹ̀ láwùjọ fẹ́ lè má lẹ́yìn tá a gbọ́dọ̀ wá láwùjọ tá a fa àgbà tí bẹ́ẹ̀ náà làwọn bàbá bẹ̀rẹ̀ náà pé bàdàdà bẹ̀rẹ̀ 26 náà wọ́n sì tẹ̀ ẹ́ wọn gbogbo lórí bẹ́ǹchì náà. Al-Azhar University, the first university tí wọ́n ní pass in the world, kì í ṣe pé bí tó ti bẹ̀rẹ̀ nu eré ẹni ló ti bẹ̀rẹ̀. Al-Azhar University started lórí ibi ní mọ́sálásí lérí ẹni.
Lórí ẹni ni wọ́n jòkó kẹ́kọ̀ọ́.
So mo fẹ́ yín sit down. I want correlation of this lecture. Roman figure 5, Sheikh Kamaluddin and initial reformation. Immediately, Sheikh Muhammad Kamaluddin returned home in 1937, fresh from completing Hajj pilgrimage in Mecca. He reformed the primitive method of Arabic teaching to modern system and equipped the scholar with many learning facilities that aided effective teaching. The name of the school then was Madrasatul Ulum Al-Arabiyya, which later changed with Al-Kamaliya, which later merged with Al-Kamaliya in 1952, according to first Khalifatul Adabiyya, Sheikh Safiyullah Kamal.
رضي الله عنه.
He said he was there. It was later changed to Madrasatul Zumratul Adabiyya Al-Kamaliya in 1964. The school teachers were Sheikh Ibn Salahuddin, Sheikh Musa Al-Falla, Sheikh Abdulrahman, Sheikh Olukade, Sheikh Jamiu Gold, and so on and so forth.
حياكم الله الكريم.
Among many other referred scholars whose impacts were enormous and immense in the southwest of Nigeria. Sheikh Al-Adabi, the chanting recitation style has set the gold standard for Quranic recitation in Ilorin and beyond, influencing renowned methods.
حياكم الله.
Here, this is the truth. Formerly in Ìlọrin, níta bá ní ohun táwọn bàbá wa máa fi ké Kùránì. Ara reform, ara reformation legacy bàbá ni pé wọ́n mú ohun míì tuntun tí ò sílẹ̀ dé. Níta àwọn gbọ́dọ̀ pé wàhúsù billahi minash shaitani rajimi bismillahi rahmani rahim. Wọ́n ké Fatiha, alif lam mim dhalikal kitabu la rayba fihi. Wọ́n máa ké lọ débi wú láyíká. Bàbá Sheikh Muhammad Kamaluddin.
الله أكبر كبيرا.
He initiated new tonation.
ما شاء الله.
He originated new, that is Sawtul Adabiyya, as Sheikh Tahir Bauchi. Maulana Sheikh Tahir Bauchi usually referred to those tonation as Sawtul Muttaqin.
الله أكبر. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
This Influencing renowned methods. Eléyìí ló wá influence àwọn àfáà míì lẹ́yìn bàbá. I'm not saying they extracted their stone from Baba's stone, but it gave them audacity, gave them right, gave them thinking of saying, if Alhaji Agba can define, can initiate, I too can do another thing. That's why Maulana Sheikh Al-Allamatul Ilori initiated Sautul Markazi. أعوذ بالله
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
It's melodious.
الحمد لله.
That is gift. It's not hazard, but gift. Kéèyàn rí n tó dáa, kó wá ní okay, èmi náà, I'm not saying it was extracted from
Baba Stone. Ẹ̀gbọ́n o.
Ìyẹn àwọn náà tún ṣe yí mu gbogbo ayé tún gbà á. Ẹlòmíì náà tún jẹ́ pé èmi náà lè ṣe mí gan tí ò sáà sì yí dìde. Ọ̀hún ní àyíǹda wúwo. Ṣé àbárí àlá?
لا خوف عليهم ولا هم يحزنون.
He initiated that donation even with action. Kúwí mama. After that, ṣé Buhari ọmọ Musa dìde?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ìyá
هي الدنيا وكل من فيها حذار حذار من قدر وفاتك.
Yíò ní kábọ́, yíò ní kábọ́ before then. Bàbá wa ìmọ̀mọ́ àgbà náà dìde. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Gbogbo ohun yìí padà tí ń dìde yìí, wọ́n rí i pé tó lè má làdí àgbà dákanlẹ̀. Ọlọ́run kẹ́mi náà ní náà lè ṣe. Bàbá ń ní commission lára ẹ̀. People come nu. Am I communicating at all?
You are, you are.
Now, let me repeat that paragraph. Sheikh Al-Adabi, enchanting recitation style, has set the gold standard for Quranic recitation in Ilorin and beyond, influencing renowned methods like Markaziya and inspiring esteemed reciters, including the chief imam of Ilorin, Sheikh Shazili, Sheikh Buhari Omar Musa, and so on and so forth.
رضي الله عنه.
Establishment of Al-Azhari Institute. It is important to establish here that Az-Zumratul Adabiyya Al-Kamaliyya had been in existence since the demise of Sheikh Tajul Adab and had been producing many schools and using modern system of education before the establishment of Al-Azhar.
La ilaha illallah.
Even before then, there was Manul Ulum Al-Arabiyya in Lagos. There was Mahdi in Ilorin here. The Mahdi in Ilorin here was handled by Sheikh Alabi Onikijipa. None of Adabi, any Adabiya or Ansar Islam. If you are talking of Baba Alhaji Agba, if you are discussing the educational legacy of Sheikh Muhammad Kamaluddin, you must mention Alhaji Alabi Onikijipa. Failure to do that is your chairman.
Gbogbo ẹni tí ń bá ń sọ̀rọ̀ lé kéwù bàbá wa Àlàbí Àlàbí Alájí àgbà, tí ó bá mẹ́sàn bàbá Oníkìjìpá, ó ti àmánà. Tí ó bá mẹ́sàn bàbá wa Zainuddin sẹ́ Muhammad Túmọ̀ Àjàbàjẹ́.
حفظكم الله.
They were the Wazir Wuzara, the Sheikh Kamaluddin in terms of wasi. My father told me something, but I will not tell you.
الله أكبر.
About Sheikh Zainuddin Bàbá Jàbàjẹ́. Ẹ̀kọ́ má bínú torí lẹ́kọ̀ọ́ náà ṣe nù.
الله أكبر.
You are the closest people to Sheikh Muhammad Kamaluddin, in which tí wọ́n fi àyà gba ọ̀tá. Àwọn ohun àwọn ni wọ́n dàbí Abubakar bá nàbì tó ní fìdá fìdá lírọ̀ fún ìlàrí omi wàhálà tí wànáfùsí wà máa ní òun màmá kàzábà tí ẹ.
فداء رسول الله أمي وخالتي.
Ọba tó lò bá dà nǹkan ṣe láyé, ọmọ fèlì ni.
الله أكبر.
Now, I'm coming to that. I'm coming to my submission. Nípa bá ti rò pé mo lè dá sí, ó sì fẹ́. Ọlọ́wọ́ ọwọ́ yìí nìkan ò lè dájẹ́ o. Àbí kó o fi yí kù. Ẹnìkan ò gbọdọ̀ jẹ́. Bàbá ní àwọn, oh God.
ما شاء الله.
Àwọn tí wọ́n dúró pé tí ọba ṣe é kó. Ẹnìkan yìí jẹ́ àwọn
ayé.
Àìbọ̀wọ̀rin ètò ní kú fi pa wọn lọ́gàdá. Bí ilẹ̀ kéwú sí ń lọ ní Èkó. Tí gbogbo àwọn bàbá wa àlífà àkọ́kọ́, àwọn làwọn jẹ́ student lọ́dún náà. Àwọn bàbá Olúṣọlá Sàràkí. Wọ́n bá sì dáùtì yìí o, àṣewé kan lórí Al-Talibul Mubarak, the blessed student of Sheikh Muhammad Kamaluddin. Bàbá Sàràkí, àwọn ni classmate bàbá ọlọ́ṣọ́, bàbá àtà tó gbèsè lánàá. Àwọn Smith bẹ́ẹ̀ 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 lẹ́kọ̀ọ́ ń gbà wọ́n dálé ìwé dálé kéwúlẹ̀. Yàrá bàbá nílé kéwú ti pilẹ̀ 1938 lẹ́kọ̀ọ́ tí bàbá darí Mọ́kà. Bẹ́ẹ̀ ni tìlọrin ń lọ. Àwọn oníṣìwà àbàjàbàjẹ́, àwọn ni wọ́n mú lọ́wọ́ kó tó di pé bàbá wa fàlà àwọn tẹ́wọ́ gbà. Bàbá wa oníwà, bàbá wa dé àbàbà. During this journey, he requested for establishment of a branch of Al-Azhar Institute in Ilorin, and the granted request gave birth to establishment of first Al-Azhar Institute in West Africa in 1963. Consequently, Al-Azhar community has been in charge of providing teachers and books, but Ansar Islam Society of Nigeria has been shouldering their stay, transportation, and accommodation. The reason is that Sheikh Kamaluddin charged the society with the administration of Al-Azhar Institute, but Azumratul Adabiyah was put under his watch and management. When Al-Azhar was established, there was their need to mobilize for students that would be receiving learning from the eminent teachers from Egypt.
حفظكم الله.
That is from Egypt. That one prompted Sheikh Muhammad Kamaluddin to deploy the students who have mastered Arabic language and Islamic studies to a degree level for the new institute. Thus, Sheikh Musa Al-Fala, Sheikh Abdulrahman, Olúwa Sheikh Abdulrahman Ewalela, Sheikh Abdulrahim Olúwàsí Àgbáyé, and they are the Yoruba teacher helping those Arabic Arab teachers from Egypt. Azhari mo fẹ́ kọ́ mọ́. Azhari èsì àkọ́kọ́ lè ké wà lájàgbà. Lè kéwú tí ń bọ̀ wá, tí ń bẹ, tí ń bẹ, tí ń bẹ. Nígbà bàbá wa dìmú ẹ̀ fit pé ká lọ pé àwọn ẹlẹ́dẹ̀ míì wá náà ká tún fi gba àlùbáríkà wọn. Bàbá wa lọ Egypt ní 1962. Bàbá wa lè lánàá wọ́n tẹ̀lé wọn lọ. Ọ̀rọ̀ dẹ̀mísẹ̀ kọ́ agbọ́ lẹ́nu wọn. Dídarí tí wọ́n á darí ṣé òun máa yẹ ṣé òun yá sàrí tí wọ́n bá lọ́dún náà ń jẹ́ ṣé òun ṣàǹtòt. Ẹ̀yọ́ mọ̀ gbá fọ́tò rẹ̀ ní Ní Jamia Azhari ní 2011 táwọn lọ sí Cairo, fọ́tò rẹ̀ ńbẹ̀ńbẹ̀, Sheikh Satut. Ìyẹn wá fún wọn, wọ́n rí wọ́n gba kí wọ́n gbé Azhari wá bí. Báàdì Azhari wa tá a rí òun ní àkọ́kọ́ rẹ̀ ní West Africa.
La ilaha illallah. La ilaha illallah.
Azhari kọ́ wá nílé kéwú wa, ní Azhari fún wa rẹ̀ o, Azhari fún wa tíṣà. Azhari fún wa ní tíra tá à ń lọ fowó kó. Azhari lọ́dọ̀ wọn, Azhari fún wa ní certificate. Azhari fún wa ní minia scholarship. Stay wọn ìkọ́mọ̀ wọn Nàìjíríà, àwọn Ansar Islami. Accommodation wọn, Ansar Islami ni. Transportation wọn, Ansar Islami ni. Bí wọ́n ṣe wà dáadáa náà, feeding wọn, then Ansar Islami ni. Àwọn tó náà ní pété bá sọ pé ní àwa ká ní Ansar Islami kó ní Azhari, àwọn Egypt lónìí, is a great mistake. But bàbá charge Ansar Islam pé Ansar Islam kó wà ń bẹ̀. Pé Ansar Islam ẹ̀ máa mójútó Azhari nígbà tí bàbá sìn débì kan tó dókè. Wọ́n wá ẹ wá wo ìfẹ́ àwa yìí, ìfàwọ́mọfọwọ́gbàyàwó àwọn ọmọ kéwù yìí, Zumra láti pilẹ̀, ibẹ̀ láti ṣe ìtìdáyé. Àwa lọ ṣèdánwò ìdádí ní Azhari. Ẹni wọ́n bá mú 40 péré ni wọ́n mú lọ́dún. A sì lè jẹ́ 80, a lè jẹ́ 50, a lè jẹ́ 70 class. Ọmọ tí wọn bá mú gbà náà yóò máa continue lọ. Nígbà tí àrí ti wá ní independence ẹ̀, bàbá torí ìfẹ́ tí wọ́n ní sàáfà wọn, bàbá ní máa dàlà àti gbé ìdúró tí ọmọ wúlò fún Zumura kò yóò wá máa wà ní ìkápá mi.
Tọ́. Zumura.
If you want to question that, a lè rẹ́ni tó fẹ́ question rẹ̀ pé why tí bàbá fi fi Zumura sí ìkápá wọn, answer rẹ̀. Answer wọn ni pé àwọn ni wọ́n gba àmánà yìí lọ́dọ̀ ọ̀tá ni.
Àfáàgbà.
Nígbà wọ́n wá gba àwọn náà wá produce ọmọ kéwú, ọmọ kéwú, ọmọ kéwú. Èwo ni nínú wa tó dálé kéwú lẹ̀ àbínú àwọn tó ṣáájú wa tó surrender lé kéwú rẹ̀ fàlàjì àgbà? Èwo làlájì àgbà náà tojúbọ̀ nù wa pé ń tá a bá rí mi wòlímọ̀ mi ṣàádà kápó wá? Àwa lẹni tí ó máa mójútó iṣẹ́ tí wọ́n gbà lọ́dọ̀ àfáà wọn ju àwọn ọmọ wọn lọ.
حفظكم الله ورعاكم.
This is very straightforward issue. This is my answer to any such question that may.
كفاني فخرا كنت من أدبيتي بأيدي كما للدين مسوى المؤدب.
Azhari bọ́rọ̀ Azhari ṣe jẹ́ lò. Fún ọlọ́fìdí pẹ́ ní Ansar Islami. Ẹ máa mójútó Azhari. Táàsì wá Ansar Islam. Who is Ansar Islam?
Alájí àgbà.
Kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà. I was saying that yesterday ní Ọ̀fà pé kò sí ẹni tó lè jáde tó lè fọwọ́ sọ̀yà pé èmi l'Ansar Islam. Ah. Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ wọ Muhammad Kamaldeen University ó sọ pé no, àwa ni.
Èmi làǹsẹ́rù.
Àyàfi Aláàjì àgbà nìkan. Àwọn ni wọ́n lè sọ pé Ansaru kan ní.
Àǹsárù nìyí.
Àmọ́ tó bá ti ní èmi làǹsárù, ìwọ náà ní kí ni?
Ìwọ náà làǹsárù.
Àwa àfàlàjì àgbà nìkan ló lè sọ pé because he is the founder. Àbí? He is the provider for the society. He is the nourisher. Allah is the nourisher. Allah is the founder. Allah is the, but he is all in all. He is gbogbo ẹ̀. Ṣùgbọ́n bàbá ní Ansarul Islam wọ́n mọ̀tòlẹ̀ fún gbogbo mùsùlùmí ayé.
Ọlọ́run, I'm coming to that.
Insha Allah.
Ọ̀rọ̀ àti àdìdì wọ́n sọ lọ́wọ́. Bá bí àṣà ní ṣe rí o. So any notion tó bá gbọ́ pé Azhari Ansar Islami kò ní àwọn Egypt ní fáńbì dáńkàlà.
Mo sọ̀rọ̀ náà.
Sheikh Kamaluddin and his philosophy on Western education. Is my time exhausted?
No.
Sheikh Muhammad Kamaluddin Al-Adabi was a foreign figure in Islamic scholarship and education in West Africa, particularly in Nigeria. His contribution was pivotal in shaping modern Islamic education in the region. One, integration of traditional and modern knowledge. Sheikh Kamaluddin emphasized the need to integrate classical Islamic science with contemporary disciplines such as science, technology, and humanities. He believed that Islamic education should not be confined to religious knowledge alone, but should prepare students to engage with the modern world, though an Islamic worldview. He therefore championed the cause of harmonization between Western system of education and Islamic system of education during the period when the former was illegalized by his contemporaries in Ilorin and some parts of Nigeria, despite the fact that he exercised caution before embracing the system. During this period, Al-Adabi was very enthusiastic in disseminating and transferring the knowledge acquired from this teacher to the new generation. But the fear of danger and the fear caused by the failure of integrated Western education into teaching of Islamic studies. Èké nígbà wọn wá má ìwé pọ̀, dọ̀rúrà tó fi Nàìjíríà. Àwọn àfáà pín àmọ̀sọ́mí, àfáà pín sí mẹ́ta lérí kágbàwé kámọ́gbàwé. But bàbá rí i pé wọ́n gbọ́dọ̀ ṣe kínní yìí torí wọ́n rí kọ́lọ́dà fáwọn. Àgbọ̀ pé àáfàá àgbà ń bá èèbó kan sọ̀rẹ́ lábẹ́òkúta. Yíwá máa kí wọn àwọn náà máa lọ wọ́n lọ́wọ́ wá jọ̀pọ̀ ó gbé ìwé kan lọ. Wọ́n á ní kí ní ń bẹ lọ́wọ́ rẹ̀, ó ní constitution Nàìjíríà máa kà á. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kà á, wọ́n kà á sí àfàgbà létí. Tó ti kà á tán palẹ̀, àfàgbà wá gbé látòkè délẹ̀. Don't be surprised. Those people are homogeneous. Hum abkari. Hum abakiru fil alam. Tẹ́ bá pè yẹn ní abkari, homogeneous person, tọ́já sí pé whatever tẹ́ máa ń ṣe, wọ́n kàn máa ṣe ni yóò sì máa lọ.
Yóò máa ṣe déédéé.
Ó ṣẹlẹ̀ sí kan bóyá ọ̀kan nínú àwọn ọ̀dàbà tó ti lọ. Náà lọ́dún tó ti lọ, ó àfi tẹ́tì rẹ̀ ọ̀bá gbọ́ ni ò ní há. Kí máa bá débi tó bá wọ àárín ìjà yóò fi nǹkan di tí. Àfi tí ọ̀bá wọnú etí rẹ̀.
Ọpọlọ dè mọ́lẹ̀.
Ní wọ́n ń wọ́n lọ́jọ́ kan wọ́n ṣe ní wọ́n ṣe fàájì lábẹ́ igi kan, ẹnìkan bá kọ́lá àwọn méjì kan wá kọjá. Wọ́n kàn ń sọ̀rọ̀ níbi pẹ̀lú ara wọn kò gbédè tí wọ́n bá gbéra wọn lọ.
Wọ́n sọ.
Bí wọ́n ṣe wọ́n lọ, ẹnìkan wọ́n bọ̀ yàrá yàrá wá ní wọ́n ń gbédè pé dákun sọ ọ̀bá mi rí àwọn méjì kan, ó ní mo rí wọn. Ọ̀kan wọ́n sọ báyìí, ó ní bẹ́ẹ̀ ni, níbo ni wọ́n wá láwọn ń lọ ìmọ̀. Àmọ́ wọ́n gbóyà ní wọ́n sinmi. Tó bá wá fẹ́ kí n máa ka tí wọ́n sọ fún ọ bí wọ́n ṣe sọ. Sọ̀rọ̀ ìtọ́ka àwọn ó ní gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀. Èyí tó kúrò ó ní gbẹ̀gbẹ̀gbẹ̀. Eléyìí náà tún wí báyìí, òun náà tún wí báyìí. Bí ìwà àmọ̀ túmọ̀ rẹ̀ tán, ó ní mo ti mọ bí wọ́n lọ máa ṣe.
La ilaha illallah jalla wa ala.
Àwọn homogeneous. Irú wọn ni Abdullah Tayyib, ọmọ Sudan ni, ó jẹ́ àmì ìṣọ́ àlàyé. Wọ́n lè dérí stage báyìí nìsan. Nítorí wọn sọ fún wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n sì ná topic sí wọn pé topic yìí nù, wọ́n sì máa bì irú wọn làfàgbà.
Allahu akbar. Radiyallahu anhu.
Bàbá ní màá gba ọ̀rọ̀ òwe yìí ní tìtorí wọ́n ti rí ìjẹlógún díẹ̀díẹ̀ lọ́dọ̀.
Fáwọn.
Ṣùgbọ́n bàbá wa take caution. Wọ́n mọ̀ pé dandan ni a gbọ́dọ̀ gba kínní. Àmọ́ wọ́n ti prepare ọkàn wa kalẹ̀ pé hey, hey, àyà ummata ìsìlámì fi díìní májìdókun.
أيا أمة الإسلام في الدين مجدكم لقد أدركت أعداؤكم ذلك السر.
Àkọ́rìbù dàbábìlà fún padà fàṣù.
أقاربهم فتحافظوا.
Bí àti àpò.
Wàlá tahsabu jamran atawkum bi
لا تحسبوا جمرا أتاكم به تمرا.
All Muslim community, your greatness lies in the unadulterated practice of Islam.
Allah.
So your enemies are secretly around you. Their scorpions are capable of destroying you. So be mindful and never consider a lump of fire brought to you as a bait.
La ilaha illallah.
Ẹ má rò pé òkun náà tí wọ́n ń gbélé yín lọ́rọ̀ ẹ̀yìn ni o. Á gba kínní yìí o, àmọ́ kìí ṣe kẹ́ ẹ tẹ̀lé wọn lọ o. Torí ọ̀pọ̀lọpọ̀ ọgbà wọn gbé táwọn CMS tó dẹ̀kọ́. Ní ẹ bá ti gbé Kìrìsìtẹ́nì, tí ẹ bá ti gbé ìwé dé, ẹni tó bá lọ ilé ìwé wọn, ó change òkú ẹ̀. Làá fi máa rí Muslim Smith. Kìíní kan kù. Bí ẹ bá ti lọ ilé ìwé, wọn ó change orúkọ wọn. Bàbá wa rí i pé no, kìíní yẹn a gbọ́dọ̀ make sure ká ní ìwé yẹn tó ní àwọn àfáà pín sí mẹ́ta ń bẹ̀. Àwọn kan believe pé alákọ̀ọ́kọ́, Western education is forbidden. Àwọn àfáà kan lẹ̀. Àbí kí n pé inú àwọn àfáà nílẹ̀ Yorùbá, nílẹ̀ yìí náà ni pé wọ́n ní Western education is forbidden. A gbọ́dọ̀ débẹ̀ torí kí ni yóò sọ àwọn ọmọ wa di
Yóò.
Àwọn ẹlẹ́ẹ̀kejì, those who promote this idea, àwọn sọ pé unavoidable evil ni. Àwọn kan bẹ tẹ́lẹ̀ wọ́n pè ní necessary devil nílẹ̀. Devil ni wọ́n, àwọn ọ̀gbọ́dọ̀ mọ́ ni wọ́n. Necessary devil ni. Ẹni wọ́n bá ní ìyá abú tó ní bàbá abú, necessary devil. You cannot, àwọn ò lè fi bàbá rẹ lẹ, ò lè fi ìyá rẹ lẹ, Ọlọ́run fi ní wàá ń já àdáka aláwọ̀ sí kàbí. Àmọ́ wà sọ ìwú wọn fi dúnìyà ma'rufa. Gbogbo ìyówù kó léwu kó ṣe ọgbọ́dọ̀ bá ọjà fún ìyá rẹ, fún bàbá rẹ, ó di ìjọ tó bá ní ọmọ sí lọ́wọ́. Tó bá ní ọmọ sí lọ́wọ́ mọ́ ẹbọ lọ́wọ́ máa rù, ọ wà á ràn nígbà ẹrù rẹ̀ délé ẹbọ ẹ̀. Ọba wa fẹ́ wọlé, ó gbélé ọkọ ẹ má bínú yìí nílé tẹ̀lé yìí.
La ilaha illallah.
Àwọn ọ̀rọ̀ kejì, àwọn tó believe pé a ní a kéwu, a kàwé, àmọ́ ewu mẹ́mẹ́. Ẹ wá rí ìran kẹta, the scholars who maintain intermediate position between the two opinions. In other words, those who advocate harmonization between Islamic education and Western education, with an emphasis on avoiding falling prey of Christian evangelism. Gbogbo àwọn kéékèèké yìí dá mọ̀ àwọn tí yóò fà wá wọlé wá bá wà lẹ̀. Èyí ìyá ìmọ̀ rántí. Àwọn pé sì pé tijú. Àwọn ẹjẹ́ ìdìbò bá wọ́n pọn. Wọ́n kà máa bẹ́ẹ̀ dami sí wọn yóò tún wá. Àwọn èébínú, àwọn èébínú. Gbogbo ìgbà ni wọ́n ń wọlé, wọ́n sì ń lọ kọ̀ǹpáàtì àwọn èèyàn. Bàbá ní ha á máa wo àwọn wọ̀nyí ní ìran nínú wọn ní nínú àwọn ẹlẹ́ẹ̀kẹta àwọn ni bàbá belong sí pé àfi ká ní kinní tá a bá ní àádọ́mọ ẹ̀yìn ní ọ̀la ọ̀rọ̀ ṣe déédéé pẹ̀lú Quran 2 verse 20 tọ́lọ̀ sọ́nà Al-Quran pé bismillahir rahmanir rahim wa minhum man yaqulu rabbana atina fid dunya hasana.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
Mo sọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn tí wọ́n ní láéláé èèyàn gbọ́dọ̀ kàwé, àwọn tí wọ́n ní ewu ni bẹ́ẹ̀ bá kà á. Àwọn kan wá ní agbọ́dọ̀ ká ní à sọ̀ra wa ni. Àwọn agbọ́dọ̀ ká á sọ̀ra wa làlájà lóbi yunifásitì. Funding on establishment and modernization Quranic education in order to exhibit the scholarship endowment Sheikh Kamaluddin continued the heritage of his teacher and introduced many reformations and innovations in Islamic schooling, such as the use of chalkboard, classrooms, fixed curriculum. This was revolutionary at a time when traditional madalis, that is Makaranta alone, was enough. This reform helped formalize Islamic education and made it more accessible, especially to young ones. Nígbà àbájáde Maka 1937, wọ́n introduce chalkboard. Mo kàwé kan ní òní, èrò Ọlọ́run kan ló send ẹ̀ sí. Mo wá rí níbẹ̀ pé wọ́n wá dápọ̀ ìmọ̀ ẹnìkan tí wọ́n dápọ̀ ẹnìkan pé òun ló introduce chalkboard, òun ló introduce mọ̀kànlẹ́rìn. Wọ́n á ní ìtọ́wọ́ lọ́wọ́ ló lè. But ibi tó ti rí òdodo ọ̀rọ̀ ní this is a citadel of. Bàbá ló introduce chalkboard. Bàbá introduce káwọn ìjòkó lórí bench instead of ẹni. Bàbá ló introduce káwọn lo uniform. Lórí rẹ̀, wọ́n ní challenges sọ́pọ̀, challenges sọ́pọ̀. But I'm not quoting Sheikh Olúwàsí Àgbáyé. Rahimahullahu ta'ala. Let's say Àmín. Àwọn Olúwàsí Àgbáyé was telling us one day, wọ́n omi sì dábọ́ lójú wọn báyìí. Wọ́n ní ha ojú àfáà mi rí kísà púpọ̀. Wọ́n làwọn wà lè kí ó gbogbo ọmọ akéde má béèrè eléyìí ọ̀wá ọ̀rẹ́ ni. N bá béèrè tọ̀hún ọjà lẹ́sẹ̀ ni. N bá béèrè eléyìí ó ti withdraw torí ilẹ̀ tútù mu sẹ́nu ọlọ́rin. Ilẹ̀ tútù ọ̀dà sẹ́kọ̀ọ́ náà dà.
Ṣé ọ̀gá méjèèjì?
Fún lọ́wọ́ ni ẹ̀ ń ṣe tí kíláàsì rí báyìí, wọ́n ní ọ̀rẹ́ kálukú lọ́wọ́ ní ọ̀dà ẹ máa fi sórí àdúrà láṣẹ bí wọ́n ní jọ́nà làwọn bẹ̀rẹ̀ táhà sọ́ńtù bìsílì ìsáàtì wálé
Jàbàrútì
wàhálà sọ́ńtù bírọ̀ bílí màlàkútì wàtáwà kálítù
على الحي الذي لا يموت.
Allahumma sirfu anna hadha alwaba
وقنا
شر البلاء ونجنا من الطعن
والطاعون والبلاء بلطفك يا لطيف يا خبير إنك خبير.
Ọ̀bá lè yàn mọ́. Sọ fún mi, sọ fáyé pé mo gbọ́ lẹ́nu bàbá olúwa àti àgbáyé. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá sì gbọ́ lẹ́nu àfin. Wọ́n ìgbà tẹ́ bá gbọ́ lẹ́nu bàbá olúwa àti àgbáyé nípa àlàyé àgbáyé. Because it's more than authentic. More than authentic. Funding of Ansar Islam. Inú reformation legacy Alhaji Àgbà and Bible legacy of Alhaji Àgbà. Òun náà ni establishment of Ansar Islam. Sheikh Kamaluddin was the founder of Ansar Islam South of Nigeria in 1942, which became a vital platform for the spread of Islamic education. This society was founded with the aim of propagating Islam and Islamic public enlightenment. Its members over every nook and cranny of the country, of the world. The society has been productive and beneficial to humanity through its various activities and academic movement. This society was an ear opener for others to emulate. The activities of the society led to the formation of many other Muslim societies like Nasfat, Qorib, Masar al-Adabiya.
Alhamdulillah.
This is not a subsidiary of Ansar Islam. Ramon al-Adabiya of Ali Abdul and so on and so forth. Ansar Islam tí bàbá dálẹ̀, wọ́n dá fìtínà lẹ̀. I used to say this, and as I mo wà lórí ẹsẹ̀ mi, but stand to be corrected. Mùjísà náà mi pọ̀. But azọmul mùjísà, al-mùjísà tó lọ ọ̀sìnmá fún ànábì Muhammad ní kíni Al-Qur'an. Kàrámà alájà àgbà wá pọ̀. Kàrámà alájà àgbà pọ̀. Kàrámà tó ga jù fàlàdí àgbà Ansar Islam. Quote and unquote. Torí kíni?
Bàbá wò pé àwọn tá a kéwù yìí nìkan, àwọn ọmọ mi tí ń kọ́ kéwù yìí nìkan, ó lè mọ̀ wọ́. Wọ́n lè má lè ṣiṣẹ́ yẹn. Ṣebí wọ́n bá wà fà. Wọ́n lè má lè ṣiṣẹ́ yẹn. Ẹ̀yà invite àwọn táwọn ò kéwú, táwọn kàwé, á lọ ọpọlọ wọn, àwọn náà wúlò fún Islam. Bàbá wa tó gbogbo wọn jọ. Ẹ lè rí èèyàn rẹ́lẹ̀ rálẹ̀ èèyàn yẹ̀yẹ́ lẹ́yìn bàbá àwọn filẹ̀.
La ilaha illallah.
Àwọn ọmọ ọba, àwọn ọmọ ìmáàmù ìlú tí wọ́n ní bàbá mi ò gbọ́ lẹ́nu wọn pọ̀tọ́ bàbá olúwa sí àgbáyé lówó yìí náà. I will continue quoting him. I will continue quoting Oníwàásí Àgbáyé because he was our mentor. Oníwàásí Àgbáyé said one day pé bàbá ní èmi tí wọn ò fẹ́ rí lọ́ba àlúwà fọmọ sọ́dọ̀ mi. Wọ́n ní wọ́n lọ́rùn pé máa jẹ́ prince.
La ilaha illallah.
Èmi tí wọn ò fẹ́ rí ìmáàmù ìlú fọmọ sí ọ̀dọ̀ mi. Wọ́n máa fọ́pọ̀ rẹ sí Abdulkadir ìmáàmù Fúlàní. Ṣé mo ti láyé ni? But àmọ́ kóòtù àwọn tó bá ṣe rí láì lé lórí. Ibi tí wọ́n ti stone èèyàn àbí tí wọ́n ti lẹ̀ lóko, ọba ìlú wa fọmọ fún wọn. Wọ́n ní èmi ní ọba ìlú fún lọ́mọ, máa jẹ́ Prince Salman Laro Abdulkadir Laro bí ọlọ́pàá kí bàbá dáhùn bàlà. Ìjọba ṣe àmì ọlọ́wọ́ sáwọn ọ̀gá. Bàbá dáadáa. Wọ́n wá ní bàbá ìmáàmù ọba sí bàbá ìmáàmù Fúlàní kọ́má gírákàdì. Èmi ni ìmáàmù àgbà ìlú fún mi lọ́mọ kéwú, máa fi ìmáàmù Fúlàní kó kọ rẹ̀. Sọ ẹ lè rà bàbá wọn yìí ni wọ́n embrace bàbá. Wọ́n wá dà sí àsìlámù lẹ̀, àtàlákọ̀wé àtòní àtẹ̀ntókéwú àtòníṣẹ́ ọwọ́ àtàlásìkí, wọ́n wá pa gbogbo wọn pọ̀, wọ́n wá ferí ṣọ̀kan, wọ́n wá mú tọ́lá wa pọ̀rọ̀ bá dé wà ní ẹ̀fí kéwúlẹ̀ ẹ̀jẹ̀ á fi tìlú yàn án. Baba Chairman of Ilorin Branch, he told me something. When Ansar Islam was striving for establishment of secondary school in Idomoro, his father played a prominent role
إن شاء الله الكريم رضي الله عنه.
in approval of that secondary school. Rahimahullahu ta'ala. Wọ́n ní kò lójú rẹ̀ bàbá náà sáwọn àti bàbá dárú gbàgede ní ẹ máa ṣe ẹ̀yin ò ní sọ fìtìfìtì àárọ̀ bá Gbàngbóyè fúnra wa. Wọ́n Gbàngbóyè afẹ́lẹ́ ìwé ilẹ̀ wa yìí kó o ṣe kó o lè láṣeyọrí. Bàbá sì ṣe ò ní lọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló gbà fún wọn, ọ̀rọ̀ kíkú ọ̀sẹ̀lẹ̀ ń bẹ̀ wọ́n, ìwé ọ̀sẹ̀lẹ̀ ń bẹ̀ wọ́n, àbí kí wọ́n fi lókà àbí bọ́lọ̀ ń ṣe dá wọn wò ó. Bí ìyá èèyàn ọba dárọ́ ọ̀dà nǹkan míì. Bẹ́ẹ̀ ọba kàwé tó ọba sì kẹ́nìkan kàwé, àwọn ìyá wọn kàwé, àwọn ìyá wọn òkéwú, wọ́n sì lè gbé ọkọ̀ òtórí láì láwọn ti pọ̀ wájú Ọlọ́run. Èrò bàbá nìyẹn. Bàbá sì dá ọ̀sán Ìsìlámù tẹ́ wọ́n sì ní wọ́n fi dá ọ̀sán Ìsìlámù pé Ọlọ́run gbọ́wọ́ wa dá ọ̀sán Ìsìlámù lẹ̀. Ọlọ́run gbọ́wọ́ wa dá ọ̀sán Ìsìlámù lẹ̀. Ẹ wá wo iṣẹ́ ọ̀sán Ìsìlámù ní èyí. Okay, let me conclude. Promotion of Arabic language and literature. Sheikh Kamaluddin was a renowned preacher and poet in Arabic. His promotion of Arabic was cardinal in maintaining strong ties with classical Islamic knowledge and fostering a scholar culture, one of the major parts of the vision of Sheikh Muhammad Kamaluddin. Akọrin ni bàbá, bàbá ṣe tíra, Al-Majmu' al-Mufid.
Ló wà kan.
Ẹ lọ wà kan. Orin bàbá ń bẹ ń bẹnu alọ́ba kẹ́mọ̀ lánàá ṣe kàádà. Níbi lọ́mọ àgùn lórí, orin bàbá ń bẹ, bàdá pàmàrà àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí má lọ́dún kàmàlìyà. Wákà tó ń ṣe ẹni tó fẹ́nu fẹ́lẹ̀ nínú inú, ẹni tó fẹ́nu fẹ́lẹ̀ nínú bọ́bá jẹ́ gbàgbé ní ìbàdí ìjà mi, ẹni tó fojúlẹ̀ tó fi fẹ́lẹ̀ yẹn. Ọmọ máa ń sọ̀rọ̀ ẹ̀sìn Yorùbá. Ọba ní ìyẹn ọmọ nínú ọ̀pọ̀ ọba lè kó sọ ọkọ̀ dákẹ́. Ìyẹn gbogbo yẹn láti mọ̀ pé bàbá tó establishment of Ibtidaiya, Ìdàdíyà, and Thanawiya. Gbogbo èyí tá a wí létà ló dé. Gbogbo àwọn bàbá wọ̀nyí jẹ́ wọn tó pé bàbá bàbá wọ̀nyí àwọn kéwú tí èsì ìdádí tí èsì kankan, wọ́n sì di gbogbo nǹkan.
Ṣé ọ̀gá ṣé wàá pọ̀ gàgì sàtífíkẹ́tì wọn bẹ? Wọ́n gbọ́ra rẹ pé sàtífíkẹ́tì yẹn kò jọ original. Later ni wọ́n ṣẹ̀ṣẹ̀ lẹ fọ́tò mọ́. Nígbà wọ́n fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú ìjọba, fẹ́fẹ́ bá prison board ṣiṣẹ́. Oníwàásí àgbáyé wọ́n fi hàn wá. Later wọ́n lẹ fọ́tò mọ́ tọ́lá wọn náà bàjọba ṣiṣẹ́.
حفظكم الله ورعاكم.
Bàbá ní curriculum. Bàbá ní syllabus. Wọ́n ní extracurricular activities. The extracurricular activities òun náà ni, well, I'm coming to that. Gbogbo orú àwọn kan wọ̀nyẹn bàbá ní wọ́n ṣe test, wọ́n ṣe exam. Bí bá wá ń lọ tí a bá ń bọ̀, wọ́n Allah Akbar. Gbogbo àwọn nǹkan wọ̀nyí láti fi reform tẹ̀wárí ìdálé fìdáyé dánáwì. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹja tó dúpẹ́ ní ìgbà tí yóò pè mí. Tó gbọ́dọ̀ sọ. Tó sì yéèyàn máa bá a ṣe kéré tó yìí náà tó yéèyàn. But gbogbo ẹ̀ bàbá fi ọwọ́ tó gift ìdáyé wọn ní syllabus fún. Ìdádí wọn ní fún ọmọ tó bá wà ní dàádí. Ó ó. Ọ̀dà kọ́mọ gbọ́n. Ìdáyé ìdádí láti ìdádí láti máa sọ lágbáwá. Bàbá ló introduce kéèyàn máa eloquent. Kéèyàn wà kó lè sọ̀rọ̀. Kẹ́nu ọ́ dá sáká. Ọ̀rọ̀ Arabic tó sọ, ọ̀rọ̀ Arabic tó sọ dáadáa tí wọ́n máa wá pé wò wá. Máa sí kẹ́rìsì ní bí mo ṣe kéré tó yìí, mo pàtẹ́kì níbi tàmsílíà àdàrí ńgbà tá à ń kọ́ mọ́sáàsì jùmọ̀ lọ́rin. Mo wà nù darí. Mọ́ Mọ̀dínà ló sì wá lọ́dún náà. Àwọn tí èmi mo kéré jù, èmi mo kéré jù nínú wọn tí wọ́n gbé mi lérí ẹnìkan mo dògbò. Àwọn kí wọ́n jáde kí àfà kí wọ́n jáde káwọ́ káwọ́ àfà káwọ́ ọjà ọmọ kéwù bàbá wọ́n fi dá wa kan lọrin wà níbi lówó lọ́wọ́ ní ìtì máa ń tó kí lọ́ máa lẹ́yìn bí ìkà márùn-ún kí túrè máa kàbí ìtọ́lódúnmọ́. La ilaha illallah. Ọmọlẹ́yìn yìí kẹ́, ọmọlẹ́yìn yìí kẹ́ ṣe wọ́n lọ́rùkù. Bàbá wà ní uniform ó ó. Àwa ni.
La ilaha illallah.
Láti 35 years anniversary. Gàrí àti àṣírùkù ìdí pẹ̀lú èmi rèé. Àfa àwọn Mọ̀lánà sí ẹ̀dàpọ̀ má bínú sí mi, Mọ̀lánà sí Mùsàfà. Àdàmọ̀lọ́wọ̀ Hayata. Bàbá tó ti gbọ́ lọ́sàdá. Bá ṣe mọ̀lídì ni, bá ṣe kíní ni, àwa ni wọ́n kọ̀ lọ. Pé bá wo olùfọ́tò yìí ẹ̀rì wọn bẹ̀. Ní ìjúlẹ̀ fẹ́ nìkan o. Ní sùkúl mọ́ bí mi o. Ẹ̀sẹ̀ níbi kò àdúgbẹ́. Ẹ̀dá kí wọ́n kẹ́ wọ́n ṣe. Ọdún wọn ti gbà kẹ́kẹ́ fún mi wọ́n. Bàbá wọ ọjà, tá a bá lọ sí wa kò á di táyì ní páp. Àmọ́ wa máa gbogbo orú àwọn kan wọn ni.
Alhamdulillah.
Bàbá Àlàjí àgbà, bàbá Àlàjí àgbà kọjá ń bẹ̀.
Alhamdulillah.
Wọ́n kọjá ń bẹ̀ parade. Láàyè introduction of parade, na paramilitary parade. Wọ́n sì fi ìwé òun kọ́ wa àpọ̀ mọ́ sọ̀rọ̀ àfa wa. Ọlọ́ọ̀bá ṣe dáadáa fún wọn.
Àmín.
Tìwétìwé òun wọ́n fi kún un fún wa. Allahumma salli ala Hashimi. Allahumma salli ala Hashimi. Allahumma salli wa sallim warham ala al-Mustafa al-Mustafa al-Qurashi wa ali wa sahbihi. The peace and blessing of God be on him. The peace and blessing of God be on him. The peace and blessings of God and mercy
Bí ọtí tó fi fi sùn látàgọ̀ fèrè.
Àrílẹ̀ ṣẹṣẹ kó padà sàmọ́dá sí i. Wọ́n máa wá pé òwò ìlú yìí ni. Aláyé àgbà. Ìlàlẹ̀ àná.
Insha Allah.
Àwọn ọmọ aláyé àgbà déédéé tá a rí pẹ̀lú.
حفظكم الله ورعاكم.
This is eyewitness. This is her. Bàbá wa rí persecutions. Bàbá wa rí series of persecutions, embarrassment. Kò jẹ́ tẹ̀ pé wọ́n stone bàbá. Wọ́n lẹ̀ wọ́n lóko. Nítorí kí ni? Wa ma umiru illa liya'budu.